Ọ̀rọ̀ tó fẹ́ sọ fún bàbá wa ni pé àmọ́ àwọn ìgbélé lọ́wọ́ yìí o. Kò sí tó wá kéré nínú àmánà. Bàbá bàbá dé ilé ọ̀pọ̀lọpọ̀ bàbá bàbá àwọn ìgbà tó bá fún bàbá yìí wọ́n rò ní pé àìkú fàájì àdúgbò ọ̀la ọ̀nà lẹ́kọ̀ọ́ tó lọ́wọ́ ó gbé lọ́wọ́ ọ̀nà tó gbé àgbà. Àwọn náà. Wọ́n ní àmánà yìí. Àmánà Ọlọ́run ọba ó gbé fún sẹ́nà, ó gbé fúnlẹ̀, ó gbé fókè. Àwọn àfáà ní àmánà yẹn ó wù àwọn màláìkà náà kọ́ lọ́wọ́ ó gbé lé wọn lọ́wọ́. Ó gbà màánà lé wọn lọ́wọ́. Àmọ́ lọ́wọ́ ò lè gbé lé àwọn màláìkà lọ́wọ́ tó rọ́pò ìgbé wọn láti orí rẹ̀. Ọmọ èèyàn ló dá sórí ilẹ̀ ló sì fún ọmọ èèyàn ní àṣẹ tí ó fi gbé bẹ́ẹ̀. Lórí jẹ́ pé ẹni tó náà kọ́kọ́ gbé àmánà yẹn lé lọ́wọ́ gbára láì gbé gba àmánà ní Ọlọ́run àdífà àkọ́kọ́ ní orí ilẹ̀.
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض
Ní bàbá àlífà àkọ́kọ́ àmúgbàdà ọ̀rọ̀ tó bá ti wá láwọn Ọlọ́run kò ní ìdìbà tó máa wá ká mọ́. Ọlọ́run lè ní àlífà mi lórí rẹ̀ yíyá kọ́kọ́ Ádámà ni. Nígbà tó Ádámà wá já kọ́kọ́ tó náà wá gbé àmánà yìí lọ́wọ́. Àmánà tó wá gbé ládámà lọ́wọ́ òun là wá kí láàrin ara wa. Ìjọba ti fi ọjà nífà nìkan, ọjà nífà àwọn tó bí ọ ní o, ọjà nífà ìlú ní o, ọjà nífà oyè ní o, ọjà nífà kó ní ìmáàmù, kódà ìmáàmù mọ́sáájì ànífà ní ànífà tó kòkòrò ni wọ́n ń pè é. Tó ọba wa tó ọba tó bá mú ọtọ ọba ti dà nífà, àmánà ni wọ́n gbélé ọ lọ́wọ́. Gbogbo àwọn ànábì Ọlọ́run látòkè délẹ̀, ànífà Ọlọ́run ni wọ́n lórí rẹ̀. Àmọ́rọ̀ ìtẹ́ ìjẹ lónìí, òun ni Dáúdà jẹ. Ànífà ni Dáúdà tẹ́lẹ̀, ìjọ tó wá di pé wọ́n promote Dáúdà tó bá dé ànífà Ọlọ́run wá bá sọ̀rọ̀. Ọlọ́run wá sọ yí pé
يا داود
Kìí ṣe jọ́ ní Dáúdà tó dà nífà. Lẹ́yìn náà ṣe jáde wà bàbá yìí tẹ́lẹ̀ ìjọ Dáúdà tó jẹ́ ànábì Ọlọ́run lórí ilẹ̀ àlébà ní jẹ́. Àmọ́ ń jọ́ tí wọ́n promote ẹ̀. Nítorí jọ́ tó náà ń bá Dáúdà sọ̀rọ̀ òkè kí ọ̀nà ẹ̀ sí làlébí. Ọgbà oyè tuntun níjọ́ náà ni ọ̀rọ̀ tó lọ́wọ́ bá Dáúdà sọ̀rọ̀ wọn á fẹ́ bá sọ yí pé wọ́n ní ẹ̀ka. Lónìí o, wọn ànábì Dáúdà òun sí ọlá lẹ́fà lórí ilẹ̀ lónìí. Wọ́n ti dájọ́. Bẹ́ẹ̀ náà àwọn àyíká ń bẹ tẹ́lẹ̀ bá ti dé, ó máa fi àwọn ìyá kankan jẹ́ra rẹ̀. Àwọn ọba ti dàlẹ́fà àwọn tó bí ọ, àwọn dàlẹ́fà kò, àwọn dàlẹ́fà ẹ̀sìn, wọn gbọ́dọ̀ kọ́ ọmọ bí àwọn àrùn kan, wọn gbọ́dọ̀ kọ́ ọmọ bí àwọn àwà kan, wọn gbọ́dọ̀ kọ́ ọmọ bí àwọn àṣẹṣí kan. Gbogbo ń tà jì mọ́ tẹ́lẹ̀ gbọ́dọ̀ wá lékún. Bọ́ ọba ní sùúrù tẹ́lẹ̀ ó gbọ́dọ̀ lékún. Bọ́ ọba wo tíra tíra rẹ gbọ́dọ̀ lékún. Bọ́ ọba láfaradà tẹ́lẹ̀ àfaradà rẹ gbọ́dọ̀ lékún. Bọ́ ọba lẹ́ni tí náwó tẹ́lẹ̀ náwó rẹ gbọ́dọ̀ lékún. Àwọn tí ò gbọ́dọ̀ lékún o, wọ́n ti gbàṣẹ fún yín báyìí. Wọ́n máa ta àṣà fún lẹ́yìn náà wà wá ilẹ̀ náà àṣẹ. Ẹ̀yìn pé nǹkan kékeré ni kò kéré lọ́dọ̀ Ọlọ́run.
فاحكم بين
Fọ́ọ̀mù mi nana síta. Ẹ̀dájọ́ ẹ̀dájọ́ déédéé.
ولا تتبع الهوى فيضلك عن سبيل الله.
Wọ́n ní má tẹ̀lé fẹ́ lù o. Bí ẹ̀ bá ti dé, bí àwọn ipò kan mẹ́tọ́ ọba ti dé, tí ọba ti pa ọ́ pọ̀. Ọlọ́run ọ̀hún ló ṣe bẹ́ẹ̀, ló fi sáwọn èèyàn lọ́kàn, ló fi sí àwọn bàbá wa àdúrà wúlà báyìí. Adéyẹ́kẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, ó fi sí wọn lọ́kàn. Tẹ́ bá wo sìgá ní àtìlẹ́ lẹ́kọ̀ọ́ yìí, àpọ̀ gbáà. Àpọ̀. Bàbá sì wà àwọn wọn ṣiṣẹ́ tí wọ́n roko sínú tìjàbí àyè, wọ́n pọ̀ gbáà. Àwọn tó lọ sí fún láyè bẹ́ẹ̀, wọ́n ń bẹ bí àbàbà wa lóṣòdì.
Bá mú ọmọ kan náà bàbá ló tó gbé kúrò láti bá tún làbá ìlú lọ́sẹ̀ ìṣẹ́ tí ó tà wọ́n. Wọ́n ti ṣe bẹ́ẹ̀. Àmọ́ àwọn bàbá wa ní kólà wọn tún wọ́n máa ń dá ìtàn padà nínú àkọọ́lẹ̀ tí là ṣe Ibrahim ẹ̀yà aláàbò tó bá lọ ka jàrá ìrọ̀sán nígbà tó ń kọ́ nínú àwọn tí lẹ́wọ̀n ló ń pàdé lẹ́kọ̀ọ́ nígbà tó ń sọ̀rọ̀ Lagos State bàbá yín lẹ́nu tẹ̀lé tí Ibrahim kọ́ lẹ́yìn. Ṣé àkọsílẹ̀? Tó Ọlọ́run tó wá gbé ipò àwọn àgbàlagbà wá bá yín, àgbàlagbà ní Ọlọ́run tó wá gbé ipò àgbà wá bá yín, ẹ wá darí rẹ̀ láti ṣe kí ni bàbá wa lè fi fún wa mẹ́sẹ̀gì kan bí mi sí. Bàbá wa Adénákẹ́, mẹ́sẹ̀gì tí wọ́n pàṣẹ wa ní ṣe gbogbo Tìjàníyà, báwo ni ẹni wọ́n ti fẹ́ ṣọ̀kan?
Inshallah.
Ilé gbogbo Tìjàníyà pátápátá, báwo lẹnu wa ti fẹ́ ṣọ̀kan? Àwọn bàbá wa àdìbàtúlà báyìí náà wá yòókó yìí fún gbogbo South West. Ẹ̀yin jẹ́ àlébà Lagos State, bàbá Sọ̀rọ̀dání bẹ́ńbẹ́, bàbá Kàlẹ́jáyé bẹ́ńbẹ́, àlífà Èkìtì bẹ́ńbẹ́, àlífà Ìbàdàn bẹ́ńbẹ́, àlífà Òdó bẹ́ńbẹ́, gbogbo ilẹ̀ péjì gbogbo wa bẹ́ńbẹ́ táwa ní yòókó. Ṣe ẹ ẹni wọ́n sọ̀kan iṣẹ́ kan ni, àmọ́ sẹ́ni mo fẹ́ ká ṣe òun ni pọ́blẹ́mù táwa Súfí ní ìpèníjà táwọn èèyàn ń fi ń fèsì wa lónìí. Kò sẹ́nìkan tó bá gbọ́n tíra rẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ tó sì kà á dáadáa kó wá sọ fún wa pé kò sí tíjẹ́ tàṣọ fún òní rí tó bá lòótọ́ tó fẹ́ sòótọ́. Àmọ́ tí a kó wọ̀ ọ́ tí ò sí lákọọ́lẹ̀ ló dá wa lálẹ́. Àwọn tí wọ́n ń kọ tíra, àwọn máa bá gbọ́rọ̀ tíra, àwọn máa ń gbọ́rọ̀ tàṣọ púpọ̀, wọ́n bá débi bùlù, wọ́n bá débi sàfáàtì. Àwọn tí a bá mà pé á gbé tá a gbé wọnú ẹ̀ àbí tá a ń ṣe tá a lè rí ìdí fún. Torí Ọlọ́run gbogbo tí bá jẹ́ túkù yóò tó kọ wà. Ọba ìpínlẹ̀ ọjọ́ ọ̀nà yóò tó kọ wà. Ọ̀dọ́ wa ń bí láti máa méjì Tìjàní Àkàdìríyà ẹni bá jáde lọ láyé wọ́n pọ̀ rẹpẹtẹ. Wọ́n pọ̀ rẹpẹtẹ o. Tọmọ ojú ọ̀nà kò tó wá fi ti Ọlọ́run sàṣìlí àgbẹ̀ kàlẹ́ kí wọ́n pọ̀. Àmọ́ pọ́blẹ́mù wo la ní pẹ̀lú àwọn èèyàn tí wọ́n fi wò yí pé ẹja rọ́bìṣì àfikún yìí? Òun ni pé tí a gbé wọnú ẹ̀ táwọn èèyàn gbé wọnú ẹ̀ tí ò sí ń bẹ̀. Àkàsọ̀ ọ̀rọ̀ kó lé kámọ́rọ̀ wá kámọ́rì ibi fọ́rọ̀ tá a mú wá ọmọ ọ̀sẹ̀ sọ̀rọ̀ tó ní ríbi. Dẹ̀lílù gbọ́dọ̀ wá fọ́ nínú kìtáàbù àtúnà. Àwọn tí àwa bá àwọn gbádùn wa, àwọn bàbá tó bí wa, àwọn ìyá tó bí wa, ẹlẹ́hàá ni wọ́n. Wọn ò ríta tí wọ́n fi kú. Sísúnà kẹ́lu yìí lọ. Àwọn ìwọ àwọn bàbá tó bí wa, iṣẹ́ tí wọ́n gbé dání iṣẹ́ sí ni. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n lọ yìí, àwọn òrójú ọ̀nà yìí sì kankan wọ́n á rí sí bàdà. Níbi àsìn ọlọ́wọ́ ọba tán, ẹ jẹ́ káwọn kankan tá a máa fi ṣe bàdà, ìtìkìfàrù, àsàlátù, la ilaha illallah, kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ńgbà tó yá lódòyè, tó bá dòye kò sábúrú bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó bá jẹ́ àsáwọ̀ ọ̀tá nílẹ̀ ìfẹ́ jẹ́ dákútó lọ́dọ̀ gbogbo ẹ̀yin jẹ̀mọ́ wa. Ẹ jẹ́ ká pàfẹ́ẹ̀tì ojú ọ̀nà yìí, ká gbé e sí bóní nǹkan ṣe gbé. Tí ẹ bá jẹ́ bí wọ́n bá ṣiṣẹ́ Tìjàní gbọ́yé o, ṣé Tìjàní àfa súnà ni? Ó sì gbọ́dọ̀ ọ̀nà rẹ̀ kalẹ̀ lórí súnà ní àlùkìtà. Ṣé òun sọ sọ̀rí àtàṣe sùúrù? Ṣé òun sọ ẹgbẹ́ gbogbo tẹ́ ẹ bá gbọ́ lọ́dọ̀ ọ̀hún, ẹ ṣe wá sínú rẹ̀, wá sínú bil kitabi wa súnà. Ẹ wọ́n pẹ̀lú kìtà pẹ̀lú Alukurani àtàdísì. Wà ìwọ́n fọkọ fọ́ọ̀sù tẹ́ ẹ bá ní gbọ́dọ̀ tó ń sọ yóò ṣe dédé Alukurani, ó ṣe dédé àdísì ẹ̀wọ̀n ẹgbàá mú. Wọ́n yìí ní àlàfà tọ́ba wa yàtọ̀ fún Alukurani, tọ́ba lè yàtọ̀ fún àdísì, fátìrùkù ẹ̀dá nù pé ẹ gbàgbọ́dọ̀ tẹ̀lé.
Ó ní nǹkan bó ti gbé nǹkan rẹ̀ kalẹ̀ nu àwọn tí a gbà lọ́wọ́ wọn. Àmọ́ pírọ́blẹ́mù tá a ní nílẹ̀ Yorùbá tó lọ ń padà wá ṣàánú wa nígbẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gba ojú ọ̀nà yìí, tí wọ́n gba wíìrìdì lọ́dọ̀ àwọn tí wọ́n ti lọ, ẹlòmíì èso ní mọ̀kànmọ̀ kẹ́kẹ́ tó wà fi defend. Òmí òṣìṣẹ́ ìjọba ni, òmí oníṣẹ́ ọwọ́ ni, òmí oníṣòwò ni, òun kan ló ń fẹ́ sí lọ́wọ́ lọ́dọ̀ wọn, àwọn fún lọ́wọ́ ni. Ìbùkún Ọlọ́run tó náà máa fi bùkún yẹn, Ọlọ́run ló ní ọkẹ́ bùkún ẹlòmíì ni òun náà kó yẹn jọ, Ọlọ́run dìbò kádàmù, ó kó yẹn jọ, Ọlọ́run dà nífà, kò sí tó lè fi darí wọn. Etí sẹ́wọ̀ ẹ̀ ń wí gan kọ̀ lágbọ́yé rẹ̀, kò sí nímà tó lè fi katira tí ó fi wò ó, tí ó fi wọ́n. Ẹ wo bàbá wa àbíkọ́kùnrin làfà yìí nìsín, ẹ lè bá bàbá lóde kọ́rọ̀ wọn tà sí, ẹ ní bá bàbá lóde kọ́rọ̀ wọn tà sí, àbí kọ́rọ̀ wọn tó lé wọ́n máa gbọ́rọ̀ míì nínú etí tiẹ̀ gan tó mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti lé sí tí wọ́n gbélé wa lọ́wọ́. Gbọ́dọ̀ pé tá a bá lè pàfẹ́sì ojú ọ̀nà yìí, tá a bá lè yọ gbogbo tí ó dàbí ẹni pé ó lé àbí tó bá jẹ́ ìrújú, Anabi sallallahu alaihi wasallam ó ní al-halalu bayyin wal-haramu bayyin wa baynahuma umurun mushtabihat. Gbogbo tó bá jẹ́ ìrújú tá a bá yọ kó a lè balance, a lè mọ̀ pé ojú ọ̀nà kan náà la wà. Ẹ̀dá gbogbo àwa tá a jẹ́ Tìjàníyà ni àbàbá jẹ́ Kàdìríyà ni, ẹ̀yin tá ń darí wa fáàkùn bẹ́ẹ̀ náà sí mi. Wọ́n á tẹ̀tẹ̀ bí wọ́n bí àwọn.
إن الذين يضلون عن سبيل الله لهم عذاب شديد بما نسوا يوم الحساب.
Ọlọ́run bá tó wá gbé sí màkàmà náà bí sẹ́ máa gbé yẹn sí bọ́wọ́ náà yẹ àwọn tá ànábì gbé sí màkàmà yìí, ànábì lọ́wọ́ kọ́ fáwọn èèyàn lóye bẹ́ẹ̀, gbogbo iye wọn lọ́nà gbé sí ànábì gbé síbẹ̀ tí wọ́n sì gbèrè bẹ́ẹ̀. Abubakar bẹ́ẹ̀ nù wọn, Umaru bẹ́ẹ̀ nù wọn, Usmanu bẹ́ẹ̀ nù wọn, sẹ́yìn náà kàrámàlá wàjáwò ọwọ́ àánú wọn, wọ́n pọ̀. Gbogbo iye wọn bẹ́ẹ̀ tí wọ́n gbé sí màkàmà tí wọ́n tá ànábì fi òye dá lọ́lá tí wọ́n sì lò ó pẹ̀lú àlàáfíà pẹ̀lú ìmánì tí wọ́n ti parí ẹ̀ dáadáa. Ọlọ́mọdé wa o, mójútó yìí náà o, ọlọ́mọdé yìí náà o, ọlọ́mọdé yìí náà o, ọlọ́mọdé sọ yìí o, ọlọ́mọdé ẹ̀bùn yìí. Gbogbo mùsùlùmí ọlọ́fẹ́ wa sọ, gbogbo mùsùlùmí ọlọ́fẹ́ wa sọ kan, gbogbo mùsùlùmí ọlọ́fẹ́ wa sọ kan, gbogbo àtàjọ pàdé ní dáírà Tìjàníyà ọlọ́mọdé wa sọ kan. Kó lè wa kó kọ́mọ́ di wa kù, kọ́kọ́ alẹ́ kọ́mọ́ yẹyẹ wa, kọ́kẹ́ wa kọ́mọ́ jẹ wa yá. Láti
إبراهيم Yes. Ẹ̀yà sọ pé ṣé